Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ fún ìfẹ́ rẹ, ìfẹ́ ayérayé, èyí tí ẹ fi fẹ́ ọmọ ènìyàn, tí ẹ fi ń bẹ̀ wá wò, tí ẹ fi rán olùgbàlà sí wa. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ tí ayérayé tí ẹ fẹ́ wa yìí, tí ẹ fẹ́ ká yapa kúrò lọ́dọ̀ rẹ. O ò fẹ́ ká kúrò lọ́dọ̀ rẹ, o fẹ́ ká wà pẹ̀lú rẹ títí ayérayé. O fẹ́ ká padà sínú ọgbà ìdẹ̀ra yẹn. O fẹ́ ká bá ẹ gbé pẹ̀lú títí ayérayé. A dúpẹ́ fún ọ̀nà tí ẹ là sílẹ̀ fún wa láti padà sí ilé ológo, ọ̀nà tí ẹ là sílẹ̀ fún wa láti padà síbi ìsinmi ayérayé. A dúpẹ́ Ọlọ́run ayérayé. Àwa ń gbàdúrà wípé gbogbo àti kò tí ì mọ ọ̀nà yìí, nípa ọ̀rọ̀ tí à ń wàásù, nípa ìrere tí à ń wàásù, ẹ fi ọ̀nà ìrere hàn wọ́n, ẹ fi ọ̀nà àlàáfíà hàn wọ́n, ẹ fi ọ̀nà ìwà mímọ́ hàn wọ́n, ẹ fi ọ̀nà Síónì hàn wọ́n, kí wọ́n sì pinnu láti rìn ní ọ̀nà náà lórúkọ Jésù. À ń gbàdúrà Olúwa, ẹ fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé bí kò ṣe kí gbogbo èèyàn kó wá sí ìrònú pìwàdà. À ń gbàdúrà Olúwa wípé ọ̀nà kan ṣoṣo yìí tí ẹ fẹ́ ká gbà wá sọ́dọ̀ yín, Olúwa mo gbàdúrà, ẹ la àwọn èèyàn yín lójú lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ ìrere náà kó tàn sí ọkàn olúkúlùkù olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. Adúpẹ́pẹ́ ti gbọ́ àdúrà wa, ògo ní forúkọ rẹ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí à ń tẹ̀síwájú nípa ìrere náà tí à ń wàásù rẹ̀. A fẹ́ wo ìwé Jóòbù orí 5 ẹsẹ̀ 6 àti 7. Jóòbù orí 5 ẹsẹ̀ 6 àti 7. Jóòbù orí 5 ẹsẹ̀ 6 àti 7. Bí ìpọ́njú kò tilẹ̀ tinú erùpẹ̀ jáde wá, tí ìyọnu kò sì tinú ilẹ̀ jáde wá, ṣùgbọ́n a bí ènìyàn sínú wàhálà gẹ́gẹ́ bí ìpẹ́pẹ́ iná ti máa ta á sókè. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa ń bíbá yìí ni pé nígbà tí Ọlọ́run ṣẹ̀dá ènìyàn, ó dá wa ní àwòrán ara rẹ̀. Kò sí àìsàn lára wa, kò sí àrùn lára ènìyàn, kò sí ẹ̀ṣẹ̀, kò sí ikú, kò sí wàhálà, kò sí ìpọ́njú látọwọ́ ẹ̀mí Sátánì àti gbogbo ẹ̀mí àìmọ́. Ó dá wa ní àwòrán ara rẹ̀, ó dá wa pẹ̀lú ìfẹ́ rẹ̀, ó dá wa pẹ̀lú agbára rẹ̀. A jọ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ó dá wa gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, ó ṣe wá gẹ́gẹ́ bí àwòrán ara rẹ̀. Nítorí náà, ìgbà tó dá ènìyàn ẹni àkọ́kọ́ Ádámù, ó dá ní pípé, ó dá ní mímọ́. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ṣẹ̀ wọlé, láti ìgbà yẹn la ti ń bí ènìyàn sínú wàhálà. Ní ọ̀rọ̀ Ọlọ́run fi sọ fún bíbá yìí pé níwọ̀n bí ó ti jẹ́ pé ìpọ́njú kò tinú ilẹ̀ wá, kì í ṣenú erùpẹ̀ ní wàhálà ti wọnú ayé ènìyàn, kì í ṣenú erùpẹ̀ tí a fi mọ wá ní wàhálà àti ìpọ́njú àti ìṣòro fi wọnú ayé ènìyàn. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó wọnú ayé ènìyàn ló dá wàhálà sílẹ̀, ló dá ìpọ́njú sílẹ̀. Ó wá dá yìí pé gbogbo àti àwa ń bí wọn sínú wàhálà láti gba ayé Ádámù wá, gẹ́gẹ́ bí ìpẹ́pẹ́ iná ti máa ta á sókè. Nítorí náà wá rí i pé ní ìwé Jóòbù orí 14, a fẹ́ ka ẹsẹ̀ 1. Ìwé Jóòbù orí 14, ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú. Ó jáde wá bí ìtànná ewéko, ọmọ tí a ṣẹ̀ṣẹ̀ bí, a rí i pé ó jáde bí ìtànná ewéko, a sì ké e lulẹ̀, ó sì fò lọ bí òjìji, kò sì dúró pẹ́. Ohun tí ó ṣẹlẹ̀ nìyí. Ìdí náà fi ń bá wa sọ̀rọ̀ lọ́jọ́ ìní, ọ̀nà àbáyọ kúrò nínú ìṣòro ọmọ ènìyàn, ọ̀nà àbáyọ Kúrò nínú ìṣòro ọmọ ènìyàn. Ọmọ èèyàn ní ìṣòro, èyí kò dá ẹnikẹ́ni sí. Gbogbo orílẹ̀-èdè, àtàláwọ̀ funfun, àtàláwọ̀ dúdú, irú àwọ̀ yòówù tí ènìyàn gbé wá sí ayé, kò yọ ọ́ sílẹ̀ kúrò nínú ìṣòro ọmọ ènìyàn. Owó tí a ní, ìwé tí a kà, ọrọ̀ tí a kó jọ kò yọ wá sílẹ̀ nínú ìṣòro ọmọ ènìyàn. Gbogbo èèyàn ló wà nínú wàhálà yìí, ṣùgbọ́n ọ̀nà àbáyọ ń bẹ fún wa. Ọlọ́run ti pèsè ọ̀nà àbáyọ fún gbogbo ènìyàn. A ó wo ọ̀nà àbáyọ yìí ní ipa mẹ́ta. Àkọ́kọ́, okùnfà ìyapa pẹ̀lú Ọlọ́run. Kí ló fa ìyapa pẹ̀lú Olódùmarè? Kí ló fa ìyapa pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá wa? Okùnfà ìyapa pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá wa. Ìkejì, ọ̀nà sí ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá wa. Báwo la ṣe lè ní ìdàpọ̀ nígbà tí a ti yà wá ní pápó lọ́dọ̀ Ọlọ́run? Ọ̀nà wo lọ́lọ́run là sílẹ̀ pé ká lè ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀, bó tiẹ̀ jẹ́ pé a yapa pẹ̀lú rẹ̀ nígbà kan nípasẹ̀ Ádámù àti Éfà? Ó wá la ọ̀nà sílẹ̀ fún wa bí a ó ṣe ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀, bí a ó ṣe máa ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀ nínú ayé yìí. Tí a bá sì fàyè yìí sílẹ̀, a ó lè ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀ ní ayérayé. Ipa ìkẹta, àwọn àmì níní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run kò fi á sílẹ̀ láì lẹ́rìí. Tó o bá ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, ó rí àwọn àmì wọ̀nyí. Àwọn àmì kan yóò wà nínú ayé rẹ pé ní tòótọ́ ló ti ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Tó o bá tí ì rí àwọn àmì wọ̀nyí, má tí ì jókòó, má tí ì fọkàn balẹ̀. O ní láti dájú pé àwọn àmì wọ̀nyí wà nínú ayé rẹ tó ń sọ pé o ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìyẹn ni ó fọkàn rẹ balẹ̀ pé tó o bá fayé sílẹ̀, wàá lè ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run Olódùmarè. Nígbà tí a bá finú ayé yìí sílẹ̀, a ó lè ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá rẹ. Kí ni àkọ́kọ́? Okùnfà ìyapa pẹ̀lú Ọlọ́run. Nínú ìwé Àìsáyà orí 59, Àìsáyà 59, ẹsẹ̀ ìkíní àti ìkejì. Ẹ jẹ́ á kà dé ẹsẹ̀ ìkẹjọ. Ó ń sọ míbẹ̀ ní pé, kíyèsí, ọwọ́ Olúwa kò kúrú láti gbani, ọwọ́ rẹ̀ lágbára débi pé kò sí bí ẹnìkan ṣe lè jìnlẹ̀ tó. Bó bá wà nínú òkun, òkun ẹ̀ṣẹ̀, ọwọ́ Ọlọ́run gùn débi pé yóò fà á yọ. Tó bá wà nínú kànga èyí ìgbàlódé tí à ń gbẹ́ nísinsìnyí tí à ń pè ní borehole, tó bá wà níbẹ̀ yóò fà á jáde. Ọwọ́ rẹ̀ kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo kí kì yóò fi gbọ́. Ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. Ohun tó fa ìyapa nìyẹn. Torí Ọlọ́run yìí jẹ́ mímọ́, Ọlọ́run yìí jẹ́ olódodo, ó jẹ́ olóòótọ́, ẹ̀ṣẹ̀ ò lè bá gbé. Ìgbà tí Sátánì, ẹ tó jẹ́ adarí àwọn áńgẹ́lì lọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní ọjọ́ tí ó ṣẹ̀ṣẹ̀ ìgbéraga, ọjọ́ yẹn lé Ọlọ́run lè jáde pẹ̀lú àwọn áńgẹ́lì tán ṣẹ̀ pẹ̀lú rẹ̀. Ọlọ́run kò lè bá ẹlẹ́ṣẹ̀ gbé, bóyá áńgẹ́lì tàbí ènìyàn. Ọlọ́run kò lè bá ẹ̀ṣẹ̀ gbé. Ó jẹ́ mímọ́, ó jólódodo, ó jólóòótọ́, ó já láìṣègbè. Ojú rẹ̀ mọ́jú tó lè wo ibi lọ, ojú rẹ̀ kò lè wo wà ìkà. N tó fi lé Sátánì jáde kúrò lọ́run nìyẹn. N tó fi lé Ádámù àti Éfà kúrò ní ọgbà Édẹ́nì nìyẹn. Torí pé wọ́n ti dá ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yẹn ló fa ìyapa pẹ̀lú Ọlọ́run. Gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnùgọ́ Ọlọ́run. Nígbà tí ẹ̀ṣẹ̀ wọlé, ìpọ́njú wọlé. Nígbà tí ẹ̀ṣẹ̀ wọlé, wàhálà wọlé. Nígbà tí ẹ̀ṣẹ̀ wọlé, àìsàn wọlé. Nígbà tí ẹ̀ṣẹ̀ wọlé, ìdè èṣù, Ìdè ọ̀tá, ẹ̀mí èṣù wá ń lágbá lórí ènìyàn. Gbogbo nǹkan tọ́lọ́run dá, ó wá ń ṣàkóso ènìyàn. Ohun tó fà á tí wàhálà fi wọnú ayé ọmọ ènìyàn nìyí. Nípa ẹ̀ṣẹ̀ ló mú tí ló jẹ́ kí wàhálà kó wọnú ayé ènìyàn. Kò yọ ẹnikẹ́ni sílẹ̀. Àyàfi ẹni tí a bá gbàlà ló bọ́. Ẹni tí a bá gbàlà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ló ṣẹ́gun. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 12. Róòmù orí 5 ẹsẹ̀ 12. Ẹ sọ orílẹ̀-èdè náà fún mi. Ẹ sọ ìlú náà fún mi. Ẹ sọ àwọn ẹ̀yà náà fún mi. Èyí tó já sí pé wọn ò kì í kú. Wọn ò kì í kú, wọ́n wà títí ayérayé. Ẹ sọ fún mi, kò sí lágbàáyé. Róòmù orí 5 ẹsẹ̀ 12. Nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti ti pa ọ̀dọ̀ ẹnìkan wọ ayé látọ̀dọ̀ Ádámù àti Éfà, àti ikú nípasẹ̀ ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo, àti èèyàn funfun àti èèyàn dúdú, àtolówó àti tálákà. Ikú kọjá sórí èèyàn gbogbo látọ̀dọ̀ ẹni tí gbogbo èèyàn ti dẹ́ṣẹ̀. Ohun tó fa ìṣòro nìyẹn. Ohun tó fa ìyapa nìyí, ìyapa pẹ̀lú Ọlọ́run. Nítorí náà Ọlọ́run wá la ọ̀nà sílẹ̀ bá a ṣe nídàpẹ̀ pẹ̀lú rẹ̀. Ọ̀nà yìí tí Ọlọ́run là sílẹ̀, àwọn ọmọ èèyàn ti la ọ̀nà sílẹ̀ fún ara wọn. Ọ̀nà tí èèyàn là sílẹ̀ fún ara rẹ̀ kò lè gbé dọ́dọ̀ Ọlọ́run. Ọ̀nà kan wà tó dàbẹ́ pé ó dára lójú ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ ikú ni. Ọ̀nà kan wà tó dára, ó dàbẹ́ pé ó dára lójú ènìyàn, ó dára gan-an, ó dára lójú gbogbo ènìyàn, àtolówó àti tálákà, àtọ̀mọ̀wé àti kúrúǹtù, gbogbo àtàláwọ̀ dúdú àtàláwọ̀ funfun. Nítorí náà ọ̀nà yẹn dá lójú ènìyàn, ṣùgbọ́n òpin rẹ̀ ikú ló yọrí sí. Ọ̀pọ̀lọpọ̀ sì ń ṣe làálàá, gẹ́gẹ́ bí Oníwàásù orí 10 ẹsẹ̀ 15 ti sọ fún wa pé làálàá àwọn aṣiwèrè ó dá wọn lágara, torí wọn ò mọ ọ̀nà sí ìlú Ọlọ́run. Wọn ò mọ ọ̀nà tá a lè gbà dọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ti la ọ̀nà sílẹ̀. Bá a ṣe padà wá sọ́dọ̀ rẹ̀, ohun tí a ní láti ṣe nìyí. O ní láti béèrè ọ̀nà kí Ọlọ́run kó fi ọ̀nà náà hàn ẹ́. Ní ìwé Jeremáyà orí 6, ìwé Jeremáyà orí 6, mo fẹ́ ka ẹsẹ̀ 16. Jeremáyà orí 6 ẹsẹ̀ 16, ó kà báyìí wípé báyìí ni Olúwa wí, ẹ dúró ní ojú ọ̀nà kí ẹ sì wò, kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì, èwo ni ọ̀nà dídára, kí ẹ sì rìn níbẹ̀. Ẹ dúró, ẹ béèrè ọ̀nà. Fún àpẹẹrẹ, ẹnìkan pè ọ́ síbi ayẹyẹ ìgbéyàwó, ẹnìkan pè ọ́ síbi ayẹyẹ òkú, ó wá fún ọ ní ìwé ìpè, invitation, pé tó o bá ti dé ìlú báyìí báyìí, Èkó tàbí Lọ́kọ́jà, Òkè Ọya tàbí ibikíbi tó o tí ì dé rí, ó wá fún ọ ní ọ̀nà tó gbà débẹ̀. Gbà tó wá délùú yẹn, ó wá bẹ̀rẹ̀ sí béèrè, ẹ jọ̀wọ́ ń bo ní jẹ́ báyìí. Ó lè jẹ́ taxi driver ní ó mú ọ lọ síbẹ̀, ó lè jẹ́ ọlọ́kadà ní ó darí rẹ síbẹ̀, ó lè jẹ́ ọmọ kékeré, ó lè jẹ́ àgbàlagbà ní ó sọ fún ẹ pé ọ̀nà náà nìyí, ẹ yà síbí, ibi tá ti ń ṣe nìyí. Tó o bá béèrè ọ̀nà nínú ayé, o lọ síbì kan, o wàá mọ ọ̀nà, o wàá béèrè ọ̀nà, wọ́n ó dẹ̀ fi ọ̀nà hàn ọ́. Oníbéèrè ni kì í ṣìnà. Gbà tó béèrè, wọ́n wá fi hàn ẹ́, o wá lọ síbẹ̀, o sì bá bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ohun tọ́lọ́run sọ náà nìyí pé báyìí ni Olúwa wí, ẹ dúró ní ojú ọ̀nà kí ẹ sì wò, kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì, ojú ọ̀nà ìwà mímọ́, ojú ọ̀nà tó lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ wò ó ní ọ̀nà dídára, ẹ wò ó ní ọ̀nà dídára, kí ẹ sì rìn níbẹ̀. Ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Ẹ ó sì bọ́ lọ́wọ́ wàhálà, ẹ ó bọ́ lọ́wọ́ àìnídánilójú, ẹ ó bọ́ lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀, ẹ ó bọ́ lọ́wọ́ agbára èṣù, ẹ ó bọ́ lọ́wọ́ agbára ẹ̀mí àìmọ́.
Ẹ ó sì ní ìyè àìnípẹ̀kun. Ẹ béèrè. Ṣùgbọ́n àwọn kan wí pé àwọn ò ní béèrè, a ò ní béèrè ọ̀nà, a ò ní rìn níbẹ̀. Wọ́n wí pé àwa kò ní rìn, ẹ tí ò rà sì fẹ́ rìn kò ní rìn. Wọn ò fẹ́ béèrè, wọ́n kàn ń tẹ̀síwájú. No, a fẹ́ béèrè, ẹ má jẹ́ á béèrè. Oníbèrè ni kì í ṣìnà. Béèrè ọ̀nà tó lọ sí Síónì. Béèrè ọ̀nà tó lọ sí Síónì. Wo ìwé Jeremáyà orí 50 ẹsẹ̀ 5. Ìwé Jeremáyà orí 50, àkókò kan tónú ayé ọmọ Ísírẹ́lì. Ọlọ́run wá sọ fún wa pé ẹ béèrè ọ̀nà, ẹ má kàn déédéé máa rìn lọ, má kàn déédéé máa ṣe tó wù ẹ́. Béèrè ọ̀nà tó yọrí sí ìlú ọ̀run rere. Béèrè ọ̀nà tó yọ sí ìlú ọ̀run rere, ìlú Ọlọ́run alààyè. Béèrè ọ̀nà. Ìwé Jeremáyà orí 50 ẹsẹ̀ 5. Wọ́n máa béèrè ọ̀nà Síónì. Àwọn tó bá nífẹ̀ẹ́ láti lọ sí ọ̀run rere, wọ́n máa béèrè ọ̀nà Síónì. Àwọn tó bá ń pòǹgbẹ láti fi ayérayé ṣèrè jẹ, àwọn tó bá pòǹgbẹ tó ò fẹ́ ṣẹ̀sìn lásán, tó ò fẹ́ ṣe làálàá lásán, wọ́n máa béèrè ọ̀nà Síónì. Ẹjọ́, ọ̀nà wo ló lọ sí ìlú Ọlọ́run yìí? Ọ̀nà wo ló lọ tààrà sí ìlú Olódùmarè? Wọ́n máa béèrè ọ̀nà Síónì. Àwọn tó bá ń pòǹgbẹ nìyẹn o. Àwọn tó jẹ́ pé òǹgbẹ́ngbẹ́ wọn ò fẹ́ parí ìrìn àjò wọn sínú ayé àti sọ́run àpáàdì. Ọ̀nà wo lọ̀nà Síónì? Wọ́n máa béèrè. Ojú wọn yóò sì ṣí síbẹ̀. Ojú wọn yóò sì ṣí síbẹ̀. Wọ́n wá, wọ́n ó darapọ̀ mọ́ Olúwa ní májẹ̀mú ayérayé tí a kì yóò gbàgbé. Ọ̀nà ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run nìyí. Nígbà tó bá béèrè ọ̀nà tó lọ sọ́dọ̀ Ọlọ́run, tó béèrè ọ̀nà tó lọ sí Síónì pé ọ̀nà wo ló lọ síbẹ̀ náà, Ọlọ́run á fi ọ̀nà hàn ẹ́. Á lo àwọn oníwàásù láti fọ̀nà hàn ẹ́. Á lo àwọn ajíhìnrere láti fọ̀nà hàn ẹ́ pé ọ̀nà tó lọ sílùú Ọlọ́run nìyí. Ṣùgbọ́n tó o bá pinnu pé mi ò ní béèrè, bí wọ́n bá sì fọ̀nà hàn mí, mi ò ní rìn níbẹ̀, ó ti pinnu bí ó ti fẹ́ lu ayérayé nìyẹn. Nítorí náà Ọlọ́run ti fọ̀nà hàn wá. Ẹ jẹ́ ká wò Jòhánù orí 14 ẹsẹ̀ 6. Ìrètí Jòhánù orí 14 ẹsẹ̀ 6 rẹ̀ kà báyìí wípé Jésù wí fún un pé èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni nínú ènìyàn tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò sí nípasẹ̀ mi. Òtítọ́ nìyí. Jésù wípé èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni, ọkùnrin tàbí obìnrin, aláwọ̀ dúdú tàbí aláwọ̀ funfun, irú àwọ̀ yòówù tó bá gbé wá sí ayé, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá, tó lè wá sọ́run rere, tó lè lọ sí paradíṣe, tó lè dé ọgbà Édẹ́nì yẹn bí kò ṣe nípasẹ̀ mi. Ọ̀nà náà nìyẹn. Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè. Béèrè ọ̀nà ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìkíní Kọ́ríńtì orí 1 ẹsẹ̀ 9. Ìkíní Kọ́ríńtì orí 1 ẹsẹ̀ 9 rẹ̀, ó kà báyìí wípé ó ní olódodo ni Ọlọ́run nípasẹ̀ ẹni tí a pè yín sún ní ìdàpọ̀ ọmọ rẹ̀ Jésù Kristi Olúwa wa. Olúwa ń pè wá sí ìdàpọ̀. Ó ń pè ọ́ sí ìdàpọ̀ lónìí. Wá ní ìdàpọ̀ pẹ̀lú ẹlẹ́dàá rẹ. Wá ní ìdàpọ̀ pẹ̀lú Olódùmarè nípasẹ̀ Jésù Kristi olùgbàlà wa. Gbà tó bá wá sọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, ó ló sì lè gbà wọ́n là pẹ̀lú títí dé òpin. Ẹnikẹ́ni tó bá tọ̀ Ọlọ́run wá, irú ẹlẹ́sìn yòówù tó jẹ́, tó bá tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ Jésù Kristi, a ó gbà ọ́ là. Ó lè gbà wọ́n là pẹ̀lú títí dé òpin. Ẹnikẹ́ni tó bá tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀, tó pọ́n bẹ láàyè títí láé láti máa bẹ̀bẹ̀ fún wọn. Ṣùgbọ́n báwo ló ṣe ṣe? Ìsìn àwọn àpẹ́sẹ́lì orí 26, Ìsìn àwọn àpẹ́sẹ́lì orí 26 ẹsẹ̀ 20, orí 26 ẹsẹ̀ 20. Ohun tó ṣe nìyí. Tó bá fẹ́ wá sọ́dọ̀ Olódùmarè, tó fẹ́ ní ìdàpọ̀ pẹ̀lú ẹlẹ́dàá rẹ, Ìsìn àwọn àpẹ́sẹ́lì orí 26 ẹsẹ̀ 20, ó kà báyìí wípé Tí mò ń sọ, ṣùgbọ́n mo kọ́ sọ fún àwọn tí ó wà ní Damasku àti ní Jerusalemu àti já gbogbo ilẹ̀ Judea. Paul àpèsè nìyẹn o. Ó ń wàásù káàkiri àti fún àwọn kèfèrí àti fún àwọn Júù, gbogbo ẹni tó lọ ṣọ́ọ̀ṣì àti ò lọ ṣọ́ọ̀ṣì, ẹni tó ti gbàgbọ́ àti ẹni tí ò tí ì gbàgbọ́, kí wọ́n kí ó ronú pìwàdà, kí wọ́n sì yí padà sí Ọlọ́run, kí wọ́n máa ṣe iṣẹ́ tí ó yẹ sí ìrònú pìwàdà. Ọ̀nà náà nìyẹn o. Ìrònú padà kúrò nú ẹ̀ṣẹ̀ àti ìgbàgbọ́ nú Jésù Kristi. Ó fi ìwà ìkà sílẹ̀, ó kúrò láàrin ẹgbẹ́kẹ́gbẹ́. Ìkejì Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 14, ó ní ìdàpọ̀ kìnnì ìmọ́lẹ̀ ní pẹ̀lú òkùnkùn. Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kínní òdodo ní pẹ̀lú àìṣòdodo, ìdàpọ̀ kínní ìmọ́lẹ̀ ní pẹ̀lú òkùnkùn, ìrẹ́pọ̀ kínní Kristi ní pẹ̀lú Bẹ́líálì, tàbí ìpínwó lẹ́ni tó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́, ìrẹ́pọ̀ kínní tẹ́ḿpìlì Ọlọ́run ní pẹ̀lú òrìṣà, nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé èmi ò máa gbénú wọn. Ìdàpọ̀ nìyẹn o. Èmi ò máa rìn nínú wọn. Ìdàpọ̀ nìyẹn o. Èmi ò máa jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì máa jẹ́ ènìyàn mi. Nítorí náà ẹ jáde kúrò láàrin wọn, kí ẹ sì yára yín sí ọ̀tọ̀ ní Olúwa wí, kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́, èmi ó sì gbà yín, èmi ó sì jẹ́ bàbá fún yín, ẹ̀yin ó sì jẹ́ ọmọkùnrin mi àtọmọbìnrin mi ní Olúwa Olódùmarè wí. Ọ̀nà ìdàpọ̀ nìyí, ọ̀nà ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Jésù Kristi. Ó mú wa ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá wa, ó mú wa bá, ó bá wa làjà pẹ̀lú Olódùmarè. A ní ìlàjà, a ní ìdáláre, a ní ìdáǹdè, a ní ìdánilójú pẹ̀lú Ọlọ́run alààyè yìí. Lẹ́yìn ìgbà tó bá wá ní ìdàpọ̀ yìí, kí ló fi mọ̀? Torí a kò sin Ọlọ́run òkú. Báwo ló ṣe mọ̀ yìí pé ní tòótọ́ ló ti ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run? Ìyẹn ní ipa ìkẹta, àwọn àmì níní ìdàpọ̀ pẹ̀lú Olódùmarè, pẹ̀lú Ọlọ́run, ní ìkíní Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 9 sí 11. Ìkíní Kọ́ríńtì orí 6, àwọn ará Kọ́ríńtì nìyí. Àwọn ará Kọ́ríńtì wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ paraku, wọ́n jinlẹ̀ nínú ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ńgbà tán ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, a rí àmì yẹn nínú ayé wọn. Ìkíní Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 9, ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run? Kí a má tàn yín jẹ, kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tó ń fi ọkùnrin bára wọn jẹ́ tàbí àwọn olè tàbí olójú kòkòrò tàbí ọ̀mùtí tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn nínú yín sáà ti jẹ́ rí. Ipò tán ará Kọ́ríńtì wà tẹ́lẹ̀ ní àwọn tó gbàgbọ́, ṣùgbọ́n a ti wẹ̀ yín nù, ṣùgbọ́n a ti sọ yín di mímọ́, ṣùgbọ́n a ti dá yín láre ní orúkọ Jésù Kristi Olúwa àti nípa ẹ̀mí Ọlọ́run wa. Ará Kọ́ríńtì nìyí. Àwọn pẹ̀lú jẹ́ ẹlẹ́ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n já lágbèrè, wọ́n jẹ́ mùsìgá, wọ́n mu tí wọ́n mu gbó, wọ́n ṣe gbogbo ìfẹ́kùfẹ́ ayé. Ṣùgbọ́n nígbà tí wọ́n yí padà, tí wọ́n gba Jésù gbọ́, a dá wọn láre, a tú wọn sílẹ̀, a wẹ̀ wọ́n mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ohun tó ṣẹlẹ̀ sára Kọ́ríńtì ní èrírí rẹ tó bá lọ ní ìdàpẹ̀ pẹ̀lú Ọlọ́run kò gbọ́dọ̀ yàtọ̀ sí èyí. Tó bá ti yàtọ̀ sí èyí, o kò tí ì ní èrírí ìdàpẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ á tún wà ọ̀rá Tẹsalóníkà, ìkíní Tẹsalóníkà orí 1 ẹsẹ̀ 9 àti 10. Ará Tẹsalóníkà nígbà tí wọ́n gbọ́ ìrere Jésù Kristi, wọ́n yí padà, wọ́n fi ère sísìn sílẹ̀, òkúta, igi, èkùrọ́, àpáta, omi tí ọ̀pọ̀lọpọ̀ ń sìn tán sọ di Ọlọ́run, wọ́n fi sílẹ̀. Irin, owó ẹyọ, èkùrọ́, àpáta, igi, omi, ọtí ọ̀pọ̀lọpọ̀ sọ di Ọlọ́run. Wọ́n fi ère sísìn sílẹ̀. Àwọn ará Tẹsalóníkà, wọ́n àwọn nítorí pé àwọn fúnra wọn ròyìn nípa wa irú ìwọlé tí àwa ní sọ́dọ̀ yín, bí ẹ̀yin ti yí padà sí Ọlọ́run Kúrò nínú ère láti máa sin Ọlọ́run alààyè àti òtítọ́. Ọlọ́run òkú ní gbogbo òòṣà tó wà láyé pátápátá. Ọlọ́run òkú ni wọ́n, àti láti dúró de ọmọ rẹ̀ láti ọ̀run wá, ẹni tí ó sì jí dìde kúrò nínú òkú, àní Jésù náà, ẹni tí ó gbà wá kúrò nínú ìbínú tó ń bọ̀. Èrírí nìyẹn o. Tó bá dẹ̀ sọ pé o ti ní èrírí yìí, tó bá tún rìn nínú òkùnkùn, o ò tí ì ní èrírí ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìkíni Jòhánù orí 1 ẹsẹ̀ 6. Bí a bá wí pé àwa ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run, tá a bá ní pé a ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀, tí àwa sì rìn nínú òkùnkùn, àwa ń ṣèké, àwa kò ṣe òtítọ́. Bó bá sọ pé o ti gba Jésù, bó bá sọ pé òun wàásù Jésù, bó bá sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ́, bó bá sọ pé òṣìṣẹ́ nínú ilé Ọlọ́run ni ẹ́, bó bá sọ pé ọmọ ìjọ ní irú ìjọ yòówù tó bá wà, tó bá sọ pé ọmọ ìjọ kan ni ẹ́, tó o sì rìn nínú òkùnkùn, ó ń parọ́ tara rẹ jẹ nìyẹn. O ò tí ì rí ìmọ́lẹ̀. Èrírí ìdàpẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ kò gbọ́dọ̀ yàtọ̀ sáwọn tinú Bíbélì. Ohun tí a mọ̀ ní èyí pé bí èrírí ìbẹ́ bá ti yàtọ̀, ò tí ì ní. O ò tí ì ní dàpẹ̀ pẹ̀lú Ọlọ́run nìyẹn. Tètè wá ọ̀nà nísinsìnyí. Ọ̀nà náà lOlúwa sì fi hàn ẹ́ yìí pé ọ̀nà láti ní ìdàpẹ̀ pẹ̀lú ẹlẹ́dàá rẹ. Ronú pìwàdà, gba Jésù lólúwa àtùgbàlà rẹ, béèrè ọ̀nà Síónì, béèrè ọ̀nà ìwà mímọ́, má kàn déédéé máa ṣe làálàá lásán. Béèrè ohun tí ò bá yé ọ, béèrè ọ̀nà Síónì, béèrè ọ̀nà ìsinmi, béèrè ọ̀nà àlàáfíà. Àìsáyà 35 ẹsẹ̀ 8, ó ní òpópó ọ̀nà kan yóò wà, a ó máa pè lọ́nà ìwà mímọ́. Béèrè ọ̀nà ìwà mímọ́ kó o rìn níbẹ̀ tó bá fẹ́ lu ayérayé pẹ̀lú Ọlọ́run. Nítorí náà àǹfààní ń bẹ fún ẹ lónìí. Olúwa ti fọ̀nà náà hàn ẹ́ tó bá fẹ́ rìn níbẹ̀. Ó ní wọn ó béèrè ọ̀nà Síónì, àwọn tó ń pòǹgbẹ fún ìlú Ọlọ́run, àwọn tí ọkàn wọn ń fà sí ìlú Ọlọ́run, àwọn tó mọ̀ pé àwọn ò ní ju sí ayé, àwọn tó mọ̀ pé àkókò àwọn lórí èpẹ̀ ó kúrú púpọ̀ púpọ̀. Ibi táwọn ó ti lọ ayérayé ṣe pàtàkì. Àwọn tó béèrè ọ̀nà Síónì pé ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ ayérayé pẹ̀lú Ọlọ́run, mo fẹ́ gbé ayérayé pẹ̀lú Ọlọ́run, mo fẹ́ gbèlú ìsinmi yẹn, mo fẹ́ dèlú ológo yẹn, báwo ni wọ́n ṣe débẹ̀? Ọ̀nà náà lọ́lọ́run fi hàn ẹ́ yìí. Ronú pìwàdà, gba Jésù lólúwa àtùgbàlà rẹ. Tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, tẹ́rí rẹ bá mi tó o bá wà. Olúwa, mo dúpẹ́ pé o fọ̀nà hàn mí. Ọlọ́run ti fọ̀nà hàn ẹ́ o. Ọ̀nà ìrònúpìwàdà àti ìgbàgbọ́ nínú Jésù Kristi, ọ̀nà Síónì nìyẹn, ọ̀nà ìjọba Ọlọ́run nìyẹn. Jésù wípé èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè, ẹnikẹ́ni ò lè dọ́dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Pinnu nísinsìnyí láti rìn ní ọ̀nà náà. Má ṣe bí àwọn kan sọ pé rárá, mo tiẹ̀ mà mí ò rìn níbẹ̀. Tó o bá rìn níbẹ̀, ó ti pinnu ibi tó ti lọ ayérayé nìyẹn. Ọlọ́run fi ọ̀nà ẹ̀ sọ pé ó rìn níbẹ̀, ó ti pinnu ibi tó ti lọ ayérayé nìyẹn. Má pinnu tí ò dára fúnra rẹ, má sì pinnu tí ò dára. Rìn lọ́nà ìwà mímọ́, wá sójú ọ̀nà tóóró, fi ọ̀nà gbòòrò sílẹ̀. Ọ̀nà tóóró ló lọ sí ìjọba Ọlọ́run. Fi ọ̀nà gbòòrò sílẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ń rìn tó yọrí sí ọ̀run àpáàdì. Wá sọ́dọ̀ Olúwa lénìí. Tẹ́rìndàbà kó gbà pé Olúwa, mo gbàgbọ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé o fi ọ̀nà hàn mí, èmi yóò rìn níbẹ̀. Nà mí lọ́wọ́ Olúwa, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ ọ́ sílẹ̀, mo gba Jésù lólúwa pẹ̀lú mi lónìí yìí. Àlàáfíà yóò sì wọnú ọkàn rẹ, ìsinmi ayérayé yóò wọnú ọkàn rẹ, kó o sì máa rìn ní ìwà mímọ́. Ó yọrí sí ìlú ọ̀run, ó yọrí sí ìlú ọ̀run rere. Ọ̀nà yẹn ló máa gbé wa débẹ̀, tó pé láìsí ìwà mímọ́ kò sẹ́ni tó máa rí Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, à ń gbàdúrà wípé ọ̀rọ̀ rẹ tó jáde yìí, jẹ́ kó ṣiṣẹ́ ìgbàlà, jẹ́ kó ṣiṣẹ́ ìdáǹdè, jẹ́ kó ṣiṣẹ́ ìlàlójú, jẹ́ kó ṣiṣẹ́ ìtúnríran fáwọn afọ́jú ẹ̀mí, jẹ́ kó dá wọn nídè pátápátá. Àti pẹ́lẹ́ ọ̀rẹ́ Ọlọ́run wa, àwọn ń gbàdúrà yìí pé gbogbo àwọn tó ti pinnu, ẹ ràn ìpinnu wọn lọ́wọ́, ohunkóhun kó má ṣe mú wọn padà sẹ́yìn. Àwọn tó sì jẹ́ pé wọ́n rò pé àwọn wà lójú ọ̀nà òtítọ́, Ṣùgbọ́n tó ò sí lójú ọ̀nà òtítọ́, ẹ ràn wọ́n lọ́wọ́ Olúwa láti rìn lọ́nà òtítọ́ yìí títí dé òpin. Olúwa, mo gbàdúrà fáwọn tó ti padà sẹ́yìn, ẹ mú wọn padà wálé, ẹ dá wọn padà wálé, ẹ ràn wọ́n lọ́wọ́. Ògo ni forúkọ rẹ Ọlọ́run. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ni fún orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín.